Wòlíì Nasri Israel ti tú àṣírí nípa ikú tó pa àwọn pásítọ̀ mẹ́ta, àwọn superintendent ní ìjọ CAC. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Kí ni bàbá yìí sọ nípa àwọn pásítọ̀ ńláńlá nínú ìjọ CAC, pàápàá Pásítọ̀ Ládélé àti bàbá Hezekiah, gbogbo revival tí wọ́n ń ṣe, pé kí ló já sí, báwo ló ṣe jẹ́? Ẹ wo ọ̀rọ̀ yìí, ó kí gan-an nítorí bàbá yìí bínú tán. Wòlíì Israel Nasri, wọ́n bínú tán, wọ́n bínú tán, wọ́n sọ̀rọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá ni wọ́n tú síta. Kí ló dé tí wọ́n fi ń bá wọn jà? Kí lóhun tó fà á tí àwọn èèyàn kú, tí wọ́n fi àwọn ọmọ kéékèèké jẹ ẹ́dà nínú ìjọ Ọlọ́run? Ẹ wo nǹkan bẹ́nu fọ́nrán yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni bàbá yìí tú o nípa ohun tó ń lọ nínú ìjọ CAC. Ẹ wo ọ̀rọ̀ kan wòlíì Sam Olúalọ́ o. Kí ni ohun tí wọ́n sọ nípa Prophet Olúalọ́? Kí ni wọ́n sọ nípa àwọn pásítọ̀ tó kù nínú ìjọ CAC? Kí ló ń sọ nípa ọ̀rọ̀ oyè, gbogbo bí wọ́n ṣe débẹ̀, gbogbo ohun tí ojú wọn rí? Kàn bẹ́ẹ̀ o, ẹ̀yin èèyàn wa.
Olórí ò ní tìjú, ọmọ ẹ̀yìn ò ní tìjú, àmọ́ ẹ̀kan ẹ̀sìn àdẹ̀lẹ́rìí ọkàn. That is number one. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tó máa ń fún mi ní correction, tó ń comment lórí method, lórí message mi. I thank you for the correction. I accepted it. No matter how bitter it is, I accepted correction. That is all. Ìyẹn nípa number one, nípa ọ̀rọ̀ tí àwọn ẹ̀rọ mẹ́fà tí mo kọ́kọ́ rí nígbà tí mo wọ ìjọ yìí ní 20 ọdún lé sẹ́yìn. That is why nígbà tí wọ́n fẹ́ fi oyè ta mí lọ́lẹ̀, tí wọ́n fẹ́ fi gbogbo kan, mo ní mi ò ṣe, mo dídì disagree. That is number one nípa ọ̀rọ̀ ìjọ Apostle Kristi. Number two, tí ìjọ Apostle Kristi mo ti sọ̀rọ̀, mo kí bàbá wa Ẹ̀sọ́ Ládélé, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Apostle Kristi, pàápàá ẹ̀yin àlùfáà ìjọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá Ọládélé ó gbé GC meeting wa, ó gbé wá sí April ní ọ̀sẹ̀ tá a ṣe kọjá yìí. Nígbà tó gbé débẹ̀, mo sọ ní ìgbà yẹn lọ́hùn, bó tiẹ̀ jẹ́ pé òun Olúwa ti sọ wípé ìjọba Ọládélé yóò máa ṣọ̀fọ̀, yóò dẹ̀ máa ṣẹ̀sín. Ẹ kúkú tí mo ti sọ tipẹ́tipẹ́ pé nǹkan méjì lolúwa náà yóò máa fi ṣèdájọ́ ìjọba Ọládélé títí tí ó fi parí, àfi tí a bá yí padà, tí a dẹ̀ bẹ̀bẹ̀ fún àánú. Pé èkíní, ìjọba Ọládélé tá a ṣe, ìjọba bàbá Ọládélé tá a ṣe yóò jẹ́ ìjọba ẹ̀sìn, yóò dẹ̀ pé ìjọba ọ̀fọ̀. Adúpẹ́ ò pé GC meeting tẹ́ gbé wá sí August tí April ọ̀sẹ̀ tá a ṣe tán yìí. Ẹ ṣé o, bàbá Ọládélé àti gbogbo ẹ̀yin tí ẹ gbé wá. A dúpẹ́ ò lọ́wọ́ yín o tẹ́ ẹ gbé kúrò ní ọ̀sẹ̀ àwọn bàbá ńlá wa. A sì dúpẹ́ pé ẹ̀mí àlùfáà mẹ́ta lẹ fi ṣe lọ́rẹ̀ o. Ẹ wo ikú, ẹ wo ikú àwọn àlùfáà mẹ́ta tí wọ́n kú sínú ásídẹ̀ǹtì ní àná. Ẹ wo ikú ọ̀fọ̀ tí àwa ń yọ àwọn DCC superintendent DS wa jáde nínú mọ́tò ní accident níta gbọ́rí níjọ Àpọ́sù ti Kristi. Lẹ́yìn tí a parí GC meeting ní ìjẹta, ẹ wo bá ti ń fa àwọn akọni jáde nínú ẹ̀jẹ̀, nínú àgbàrá. Ẹ wo ikú àwọn bàbá Prophet Iyeleke ní Mọ̀dákẹ́kẹ́. Ẹ wo gbogbo wọn bá ṣe lọ bẹ́ẹ̀. Ẹ wo báwọn àjọ Àpọ́sù Kristi ṣe kú. Ẹ wo ọ̀fọ̀ burúkú. Ẹ dẹ̀ lọ. Bàbá Ìsáyà, ṣé gbogbo ìsọjí tẹ́ lọ ṣe lọ́sẹ̀ tó kọjá ní GC meeting, bàbá Ẹ̀sọ́ Ọládélé, ṣé bí ẹ parí ẹ̀ sí nìyẹn? Mo ti sọ kí ẹ tó lè gbé prógráàmù yẹn wá, ó ní ètùtù ní ìtẹ́fẹ́ fi àwọn àlùfáà ṣe. Ẹ sì ń fi àwọn àlùfáà ṣètùtù nínú ìjọba yìí. Ẹ̀yin náà ẹ wà láyé kẹ́ má kú o. Bàbá Ọládélé, ẹ wà láyé kẹ́ má kú. Bàbá mi, gbogbo yín tí ẹ ń fi ẹ̀jẹ̀ àwọn àlùfáà ṣètùtù.
Torí tẹ́ fẹ́ jẹ́, ẹ̀yin náà kẹ́ má kú o, ẹ má kú o. Ẹ parí ìpàgọ́ lánàá ní Saturday, Friday, Saturday. Ẹ wo ikú ọ̀fọ̀ burúkú tó wọ ìjọ Àpọ́sù ti Kristi. Ẹ wo bí a ṣe fi accident pa àwọn èèyàn, àwọn akọni lọ́jọ́ Sunday, àwọn ọmọ Ọlọ́run. Ẹ wo ẹ̀jẹ̀ tẹ́ fi pilẹ̀ fẹ́ GC meeting April tẹ́ ẹ ṣe. Adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Àmọ́ tẹni tó tún kùn ún. Thank God, Olúwa ti sọ pé lọ December, mo sọ fún mi lÓlúwa wí pé ọba àwọn bá wí pé ọ̀fọ̀ wà nínú ìjọ yìí, ṣùgbọ́n ẹ kà mí sọ̀tà, kì í ṣẹjọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọba tó jẹ táyé rójú, ìtàn ni o. Èyí tó jẹ táyé bàjẹ́, ìtàn náà ni o. Thank God, ẹ ti sọ fún wa báyìí pé leader mẹ́ta la ní: man choose, self choose and Christ choose. Bó bá jẹ́ ènìyàn ló yàn yín nìsín, bó dẹ̀ jẹ́ ilẹ̀ yan ara yín, bó jẹ́ Christ choose ní yín, we thank God. Ọjọ́ ìlà ó máa sọ̀rọ̀. Ìyẹn nípa ti ọ̀fọ̀ tí ó ṣẹlẹ̀ sí wa láì ní àná yìí. Ọmọ ìjọ Àpọ́sù Kristi ò kì í kúkú ẹ̀ sí o láti ìpìlẹ̀ sáyé wá o. Ẹ̀dẹ̀ tí ní ká move on báyìí, move on, tá move on báyìí, tá CGC meeting, ètùtù àwọn ọmọ Ọlọ́run, ẹ̀mí àwọn ọmọ Ọlọ́run lẹ́fi pilẹ̀ ṣẹ̀ báyìí o. Adúpẹ́ o, ẹ ṣé o. That is number one. Two, ó jẹ́ ìbànújẹ́ ńlá, ó jẹ́ ẹkún ńlá. Ọmọ Solomoni ní ẹni àkọ́kọ́ nínú Bíbélì tó lóun ò fẹ́ àgbà nínú ìjọba, tó lọ ọmọdé lòún fẹ́. Mo sọ ní message on the 12, mi ò gbọ́ rí ibi tá a ti ń gé apá àgbà kúrò nínú ìjọ. Bí ẹ bá dé Methodist, tẹ́ bá dé Cement, àwọn 90 years elder wà ń bẹ̀, àwọn 102 years elder wà ń bẹ̀. Àgbà dáa, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ìjọba bàbá Ọládélé, ó wá bẹ̀rẹ̀ sí yan àwọn ọmọ 30 years, 35, 40 years àti elder in church. Àwọn ọmọ tá a ti mọ ọ̀run, tá a mọ kankan. Èmi ò mọ̀ túmọ̀ elder. Elder means an elderly person. Mi ò mọ̀ pé ọmọ 50 years tí ò tí pé 50 years ẹ yẹ kó jẹ elder. Ọmọ tó ti ṣàgbé káàkiri, tá ń ṣe burúkú, tá ń ṣe òkú káàkiri, mi ì mọ̀ pé ó yẹ ká máa fà wọ́n jẹ elder. Mi ì mọ̀ bí tí a ti ń pe ọmọ 40 years, 50 years ní elder. Ẹ̀ ń retire àwọn elder. Èmi ò gbọ́rú ẹ̀rí. Bí ẹ bá dé Redeem ní September tí wọ́n bá ń ṣe elder conference, tẹ́ bá rí àwọn àgbààgbààgbà 90 years ṣáájú bàbá Adébóyè, elder conference àwọn wọ̀ wọ́n ṣe elder conference ti ṣe ìjọba bàbá Ọládélé. Ní ìmẹ́ni tó ń fún yín ní àwọn ìmọ̀ràn burúkú yìí o, pé ká máa retire elder. They are not a church workers, they are not a salary in the church, salary based people in the church. They are not till they just there for there to be our guardians. Èmi ò gbọ́ bí tá a ti gbé, tá a ti retire elder nínú ìjọ. Ìlú tó bá ti lóun ò wá àgbà, òun ò wá orí wú. Ìjọba tó lóun ò wá àgbà, ṣé ìjọba yìí máa dúró? Ìjọba orí burúkú ni, ìjọba ègún àti èpè ni. Ní ìsọ̀ká yín, ẹ̀ka ń bínú mi ní ẹ̀yin bàbá àbá ìdí ẹ̀ ṣe. Èmi ò, àwọn èèyàn kan bí mi léèrè pé, "Násìrì, kí ni mo ṣe? Kí ni àwọn bàbá àbá fi mí?" Ẹ gbọ́ mi o, àwọn wọn ọ̀sẹ̀ mi o. Bí wọ́n ṣe ń ṣe ìjọ yìí, ó ní ìbànújẹ́ àtẹkùn tèmi o. Àwọn èèyàn ní ká lọ bá wọn, àlè lọ bá wọn, torí gbogbo tí wọ́n ṣe náà ní ìsórí media ní center of excellence wa o. Gbogbo ẹ̀sìn tá a ṣe nínú ìjọ yìí ní ìsín, media náà ni o.
Ẹ̀ ń yọ àwọn elder church, ẹ̀ ń retire wọn. What is our problem? Gbogbo ìṣòro yín ni pé ẹ̀ ń gé apá wọn. Kì í sapá elder lẹ́gẹ́ nínú ìjọ yìí o. Ẹ gé ọjọ́ ọ̀la ìjọ yìí àtọjọ́ ọ̀la ara yín fún ara rẹ̀. Ẹni tó mú ìmọ̀ràn yẹn wá nínú secretariat, olórí burúkú ni o. Ayé ẹnìyẹn ti bàjẹ́ o. Ẹni tó gbé idea pé ká máa retire elder wá yẹn, ẹnìyẹn ò lè soríire o. Ayé ẹnìyẹn ò lè dá o. Ẹnìyẹn máa dẹ ẹ̀gún láyé yìí àti lọ́run. Gbogbo ẹni tó mú ìmọ̀ràn pé ká máa retire elder ní ìjọ Àpọ́sù ti Kristi, ìran mẹ́rin wọn ò ní lórí ìwú o, àdàbí o tọ́lọ́run ò bá sí lọ́run mọ́. Gbogbo ẹni tó mú ìmọ̀ràn pé ká máa retire elder, ká máa retire orí ìwú nínú ìjọ Àpọ́sù ti Kristi, ẹnìyẹn, ìran wọn mẹ́rin ò ní ní orí ìwú o. Èwe ni wọ́n á máa gbà kú lórúkọ Jésù. Because I do not know the reason why retiring our elders. Ìṣòro tẹ̀lé ní ni pé ẹ fẹ́ni tó máa máa yẹ̀ yín lọ́wọ́ wò. Ọmọdé tó bá dẹ̀ ti fẹ́ ìmọ̀ràn àgbà, igbó ni yóò parí ẹ̀. That is my area concern. Ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀. Thank you, God bless you. Ẹ̀yin ìjọ Àpọ́sù ti Kristi, ẹ kú oríire o. GC meeting tẹ́ gbé wá sí August, a kú oríire pé ẹ̀mí àwọn akọni mẹ́ta lẹ fi pilẹ̀ṣẹ̀ ìpàdé yẹn, lẹ fi parí ẹ̀ o. Ẹ ṣé o. Àmàtani tó tó kù o, ṣùgbọ́n títí ìjọba yóò fi parí ẹ̀kọ́ ilẹ̀, títí ìjọba bàbá Ọládélé yóò fi parí ní CAC, àdàbí tí mi bá ṣe wòlé Ọlọ́run àlàyé, ọ̀fọ̀ àtẹ̀sí òní kúrò nínú ìjọba yẹn. Ṣé bí mo ti sọ fún yín látọdún 6, ẹ̀kọ́ ilẹ̀, bóyá wòlíì ni mi, bí mi ṣe wòlíì ní ìsín báyìí. Wọ́n ní bàbá Ọládélé, bàbá Ọládélé, wọ́n ní ìyàwó ẹ̀ jù. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ọmọ CAC, mo fẹ́ ká dá mi lóhùn. Ṣé tí ìyàwó bàbá Ọládélé bá ti pé 75, ṣé yóò retire àbí ẹ promote ẹ fún ní ipò Káyọ̀dé Ẹgbẹ́tókun tó dọjọ́ tọkọ ẹ bá retire kó tó retire, ẹ fún ní double promotion? Ah, ó mà ṣe o. Àmọ́ kàtà ń pè lẹ́sìn, àmọ́ tìjú, àdèmọ́ tán pè ní ẹ̀rí ọkàn. Thank you, God bless you. Bàbá Ìsáyà, wòlíì alọ́, gbogbo yín ẹ̀yin wòlíì CAC tí ẹ ní ẹ kì í gbéyàwó yín rìn, tí ẹ ń tọ́jú ìyàwó yín pamọ́, tí ẹ ti rí tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Àwọn kan ní mo defend, ní defend ẹnìkankan, mo defend òtítọ́. Tí n bá rò òtítọ́, I will defend the truth to the end. Tí ẹ ti gbọ́ tí ń ṣẹlẹ̀ káàkiri, gbogbo igbe tí mo ké nìyẹn, igbe tí mo ké nìyẹn. Àwọn ọmọ wòlíì ti dọ̀tá wòlíì ní ìsín o. Èyí tẹ̀ gbéyàwó yín, ìjọ Apọ́sù ti Kristi, let us go and correct the six areas I first of all mention. Thank you. Ìyẹn tí ìjọ Àpọ́sù ti Kristi. Eléyìí tí bàbá wa Bishop Wálé Òkè, kí ó má bínú, kí gbogbo ẹ̀yin PFM kẹ́ má bínú. Ní tí mo fẹ́ sọ yìí, bàbá Bishop Wálé Òkè is one of the respected ministers of God and where that I always use his name and his God, his calling to pray. Ṣùgbọ́n lórí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Pentecostal lórí media, bàbá Wálé Òkè, mi lè sọ pé ẹ ṣe dáadáa o, ṣùgbọ́n ọba tó jẹ táyé rójú, ìtàn ni o. Ọba tó jẹ táyé ò dẹ̀ bàjẹ́, ìtàn ni o. Àkókò tí yín yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Pentecostal bàjẹ́ láti ìgbà tí yín yìí o. A dúpẹ́ o pé àkóso tẹ́ ẹ fi ipò tẹ́ ẹ gbà láti jẹ́ president PFM, a dúpẹ́ pé ẹ gba ipò yẹn, ṣùgbọ́n àfihàn díẹ̀ gbẹ́dìyẹ o.
Ẹ má bínú o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ káwọn ọmọ ìjọ bàbá wa lóko rí nǹkan kí àwọn PFM ó rí bàbá wa lókè. Bàbá mi, ẹ jẹ́ sọ kankan fún yín. Bó bá yá, ẹ kúrò ń bẹ̀, ẹlòmíà débẹ̀. Bó bá yá, gbogbo ìran wa yìí, 50 years to this time, gbogbo wa máa lọ. Gbogbo yànyàn tá a ṣe lórí media lónìí, kí àwa Pentecostal, àwa wòlíì Pentecostal tá a ṣe lórí media, tá a bà iṣẹ́ Olúwa jẹ́ lórí media, gbogbo àwọn ọmọ wa mẹ́rin máa rí. Àwọn ọmọ wa mẹ́rin, wọ́n máa rí sà. Gbogbo yànyàn tẹ́ bá rí, gbogbo yànyàn tó wà lórí media báyìí, kò sí Orthodox Church ńbẹ̀. Ẹ lè rí Deeper Life, ẹ lè rí Methodist ńbẹ̀, ẹ lè rí Anglican, ẹ lè rí àwọn Catholic, ẹ lè rí wọn. Gbogbo wàhálà tó wà lórí media báyìí, àwa pastor Pentecostal ni. If you are a pastor of Pentecostal, what is the duty, what is the assignment that our president is doing in order to correct all these damages and mess that is going on through Pentecostals, meaning church or media? Mo wòye wípé nígbà bàbá wa lóòkó sì wà láyé tí ò kú nínú ẹ̀mí, nínú ara, mo wòye wípé kò sí gbogbo àwa tá à ń fọ́, tá à ń ba media, tá à ń ba ìjọ ẹgbẹ́ yìí, kò sí wa tá à ládírẹ́sì, tá à lè gbọ́gbọ́ àdírẹ́sì wa ibi gbogbo tá a bá wà. Ìlú tó bá sófin, kò sẹ́sẹ̀. Ìlú tó fi bá ti wà, ẹ̀ṣẹ̀ wà. Bàbá wa Wálé Òkó máa jọba, ó máa federal, ó máa state. You can serve Pentecostal fellowship lè serve gbogbo wa ní ìwé láti fún wa ní wọ́n ní irú iṣẹ́ ìránṣẹ́ tá a lè ṣe lórí media. Bàbá Wálé Òkè tó bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. But ẹ̀ka silent, gbogbo yín silent, kàn ní silent, àkáǹtì ti dá. But èwo ní lórí gbogbo tó ń lọ lórí media nísìnyí? Gbogbo àwọn wòlíì kárí mi, gbogbo wa pátá, Pentecostal church láti jáde, Pentecostal church.
Tó, ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa. Kí lẹ rí sí gbogbo èyí tí bàbá yìí sọ yìí? Ẹ̀yin tẹ́ ẹ lẹ́rìí tó dájú ẹ̀, ṣé ohun gbogbo tí wọ́n sọ yìí náà ló jẹ́ òótọ́? Ṣé bí wọ́n ṣe sọ, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ẹ̀? Ṣé lóòótọ́ ni? Kí lè ròyìn, ẹ̀yin èèyàn wa? Ẹ pín fọ́nrán yìí kó kálé kó kákò ẹ̀, kí àwọn tí wọ́n dárúkọ wọn ń bẹ̀ àbí tí àwọn bàbá yìí sọ̀rọ̀ nípa wọn, káwọn náà ẹ̀ kí wọ́n lè gbóhùn wọn síta lórí ohun tó ṣẹlẹ̀ gangan. Báwo ló ṣe jẹ́? Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ dá sí. Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.